Koiki Media will bring the work closer to your doorstep. Èní ni on the 7th of November 2025. Mo rántí iṣẹ́ oko yìí nígbà tó bẹ̀rẹ̀. Kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ ìyá wa Alhaja Olúrẹ̀mí Táwàkálítù. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Mo rántí ó fẹ́ lọ pé ọdún 2 lénìí. Ó fẹ́ lọ pé ọdún 2. January ló máa pé ọdún 2 tí ìyá yẹn encourage wa síṣẹ́ oko yìí. Ẹ wá wò ó lénìí. Ìyá ò sí lẹ́rìn wa mọ́ báyìí, ìyá ti dolóògbé. Èmi tí ìyá yìí wá ṣe gbogbo nǹkan tó tó lè fún, mi ì rí ìyá sójú rí o. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan dáadáa, iṣẹ́ dáadáa tí ìyá ṣe, mò ń sọ. Kí ni wọ́n á sọ nípa tiẹ̀? Kí ni wọ́n á sọ nípa tèmi nígbà tá a bá lọ tán? Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ ìyá lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tí wọ́n kẹ̀yìn sí kí bẹ́ẹ̀ kó dáa. Kọ́lọ́run bá mi wà pẹ̀lú àwọn ọmọ wọn. Kípa ayé má ká àwọn ọmọ wọn, kípa ọ̀tá má ká àwọn ọmọ wọn. Ó bẹ̀rẹ̀ látorí Mr. Ọláyọmí Kóìkí àti àwọn ọmọ wọn tó kù. Kọ́lọ́run bá mi dúró tì wọ́n àti àwọn ọmọ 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 wọn. Ẹ já ṣe dáadáa. Ẹ já ṣe dáadáa. Ṣé rí lára ẹ̀ náà leléyìí o. Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípá láti ṣe ìrànlọ́wọ́ fún, wọ́n náà ní ẹnìkejì ẹ. Ìyá yìí ṣe gbogbo ìrànlọ́wọ́ tó lè ṣe fún gbogbo àwọn tó yí ìyá yìí rọ kó tó jáde láyé àtẹni tí ò mọ̀ rí. For example, irú àwa, ìyá ò mọ̀ àwa rí. Ẹ rí ǹsìn, ohun tí ìyá yìí fún wa tí a fi bẹ̀rẹ̀ oko yìí, ó lè má tó millions lóòótọ́. Ṣùgbọ́n owó tó máa sọ̀yàn di oríire, kò ń ṣe orí millions ló ti bẹ̀rẹ̀. Owó tó máa provide oúnjẹ sórí table wa, kò ń ṣe orí million ló ti bẹ̀rẹ̀. Tó túmọ̀ sí wípé ẹ já ṣe dáadáa. Koiki Media will bring the work closer to your doorstep. À ń sọ̀rọ̀ nípa ìyá wa Mrs. Olúrẹ̀mí Táwàkálítù. Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. May her soul rest in perfect peace. Ẹ̀rí. Ìyá yìí ṣe, ìyá yìí kọ ìtàn tí ò lè parẹ́. Ìyá yìí kọ kalẹ̀ lẹ́ẹ̀rín àwọn ọmọ káàárọ̀ òjíire. Ìyá ṣe dáadáa. Mo wà lára ìkan lára àwọn tí ò ní àǹfààní láti rí ìyá, kí ìyá tó jáde láyé. Ṣùgbọ́n mo tún wá wà lára àwọn tí ò ní never gbàgbé ìyá ẹ̀. Mílíọ̀nù kan lè ìyá yìí gbé fún mi lóòótọ́, ṣùgbọ́n mò ń bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ. Ìgbà tí ìyá yẹn encourage wa ká dá oko yìí, tó fún mi ní owó. Nígbà tí nǹkan oko ẹ máa jáde sí, ó bọ́ sí àsìkò tí oúnjẹ wọ́n, tòmátòsì wọ́n, ata wọ́n. Kábíyèsí Elédùmarè. A wá bẹ̀rẹ̀ sí ní rí potato, ata, tomatoes, ilá, ewédú, gbogbo ẹ̀. A wá bẹ̀rẹ̀ sí ní provide ẹ̀ jáde nínú oko yìí. Tèmi bá wá lọ ọjà, mo wá rí iye tó ń ta tomatoes, ata, gbogbo ẹ̀. Ẹ́ àgbẹ̀ ẹ́, Ọlọ́run ló ní kí ìyá yẹn encourage wa o. Ẹ wò ó lénìí. Ohun tó bá jáde láyé tán, ohun tó bá ṣe, ìtàn á sàn o. Ìtàn tí ń sọ ti ìyá wa Olúrẹ̀mí Táwàkálítù, Alájà dáadáa. Àwọn tí wọn ò gba ẹ̀sìn mọ́ wèrè. Bẹ́ẹ̀ ni. Mùsùlùmí ni ìyá, ṣùgbọ́n ìyá ò gba ẹ̀sìn mọ́ wèrè. Nítorí pé inú ìwà Inú ìwà ni ó máa dá wa lẹ́jọ́ lọ́jọ́ ìkẹyìn. Ìwà wa ló máa dá wa lẹ́jọ́ lọ́jọ́ ìkẹyìn, ohun tí a ṣe nígbà tá a wà ní ayé. Ìyá, gbogbo àṣìṣe yín, k'Ọlọ́run bá mi foríjì yín o. Once again, today be the 7 of November year 2025. Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ já ṣe rere o. Ó dẹ̀ jẹ́ ìkà náà ló mọ̀ ọ́ ṣe, máa ṣe lọ, má yíwà padà. Ire o.